Yorùbá, Haúsá, àtàwọn tá a jẹ́ Ìgbò, níbo là ń lọ? Torí Ọlọ́run àti bẹ̀rẹ̀ ìjà nǹkan tí wọ́n ìjà bá bẹ̀rẹ̀ tán, ṣé kí wọ́n ní wá wọ́n ju bí ti wáyé lọ. Ẹ̀rí ìrẹsì ti gbó lórí padà látara pàṣẹ bẹ̀rẹ̀ ìjà. Ata tí wọ́n látara pé a bẹ̀rẹ̀ ìjà, nǹkan ò ṣe é rà mọ́ lọ́jà. Ìjà kọ́ ló yẹ bí ó sì ní ká súnmọ́lé, ká wálé, ìjà pera wa, kí lọ́balọ́ba nínú wa ó pera wa. Kọ́ba Yorùbá pa àwọn Yorùbá, kọ́ba Haúsá pa àwọn Haúsá, kọ́ba Ìgbò náà pa àwọn Ìgbò. Pé ṣé ìjà náà là á máa jà lọ? Ìjà kọ́ ló yẹ ká máa jà. Ó jẹ́ ká wá àtúnṣe sọ̀rọ̀ wa, ká wá àwọn tí ń dà wá, àwọn tí ń betray wa, àwọn tí ń dà wá láàmú. Àwọn Fúlàní darandaran náà tó jẹ́ pé darandaran ni wọ́n wá di daran, àwọn náà wọ́n pẹ̀lú ẹni tí ń pinlẹ̀ ọ̀tẹ̀ yìí. Àpò wọn ní Fúlàní darandaran, wọ́n ti dayàn dayàn, wọ́n ti dayàn dayàn, wọ́n ti pààyàn pààyàn. Wọ́n wá dẹni tí ń gúnyàn, tí ń kúnyàn sí wẹ́wẹ́. Èyí ìjọba ẹ̀sìn wa ń bẹ̀sẹ̀ ń sùn. Ìdìbò ń bọ̀, kálukú yín sáré káàkiri láti ibìkan sí ibìkan. Bẹ́ẹ̀ sì ni tẹ́kẹ́ ìran ẹ̀ràn. Tí àsìkò náà bá tó tán, ẹ wà ní fẹ́ fún wa ní ìrẹsì, ẹ máa pín ìrẹsì káàkiri ojúlé sójúlé. Yorùbá, Hausa àti Fúlàní, ìjà kọ́ ló yẹ ká máa jà o. Ẹ jẹ́ wọ́n tún ṣe sí ohun tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Sunday Igboho, mo kí ẹ, mo kí ẹkú akitiyan kó lè dáná lẹ́yìn náà ń bá. Mo sì kí Gani Adams lérí kó lè dáná lẹ́yìn náà ń dúró lé lórí. Àmọ́ ibẹ̀ lọ́gùn la máa mọ̀, kò sẹ́ni tí yóò padà mọ ibi tí yóò yọrí sí. Ibi tí wọ́n yọrí sí lọ́dẹ̀ ẹ̀dẹ̀ yìí, ó wá gba ká wálé padà, ká wálé, ká wo àwọn tí ń dà wá, ká wo àwọn tí ń dà wá. Jídò mú kílì kẹsíra. Ẹ̀rí látara ìjà tẹ́ bẹ̀rẹ̀ yìí, àwọn tí ò ní ìyà sì ti ń jẹ wọ́n. Ẹ̀sìn nípa ẹ̀ ń jà fún Yorùbá, ẹ̀sìn pín owó láàrin ara yìí. Tọ́lọ́run ò bá dájọ́ yín láyé ń bí kẹ́ tó kù, tẹ́ bá kú, kẹ́ tó kù tán, kẹ́ tó lọ sọ́dọ̀ Ọlọ́run lọ́hùn-ún, Ọlọ́run yóò padà wá dájọ́ yín, yóò wá fi ẹ̀yẹ yóò fi wá hàn. Ṣùáìbù ní ṣáláyé máa ma sọ ohun tó bá rí ló máa ń wí, èyí tí ń bá.